Ọba Kàmọ́, kí ló ṣe yín?
Kí ni ọ̀sẹ̀ mi? Ṣé wọ́n gbọ́ pa xenophobia tí ń ṣẹlẹ̀ South Africa ni? Wọ́n ṣe ń pa àwọn ọmọ Nàìjíríà bí ẹran, bẹ́ẹ̀ náà dáná sun dúkìá wọn. Ṣebí South Africa náà wà ní kálí tẹkọ̀nọ́mì Nàìjíríà ti dání, kí la fẹ́ lọ sí lọ́dọ̀ àwọn ẹranko Súlú?
Help us o.
Tó wá dùn mí jù ní pé ìjọba Nàìjíríà sì dákẹ́. Wọ́n pé yín kalẹ̀ lẹ́ẹ̀bẹ̀rẹ̀ tí náà sun, wọn ò rí nǹkan kan wí.
There is God o.
Káláwọn ọmọ tí wọ́n sì náà dáná sun báyìí ni mo jẹ́rìí wọn, wọ́n ti deploy sójà lọ sí South Africa. Níjọ́ kìnìún àná tọmọ bàbá wọn ṣubú lórí power bike, àti gómìnà àti senator, gbogbo wọn náà kóra wọn jọ bí ọmọ ajá tán lọ sọ́sibítù lọ lè kí níbi tó ká wọn lára bí wọ́n fẹ́ẹ́ lè declare public holiday.
Continue.
Táburú bá ṣẹlẹ̀ sí tálíkà, kàkà kí gbogbo senator Nàìjíríà gbárùkù tí ìgbà wọn náà mọ yan committee òfò kan.
This day we end today.
Àfikọ́lọ̀ ń ṣàánú wa Nàìjíríà yìí, kó bá wa dáàbò gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, kó fi sọ rẹ̀ sọ wọn, kọ́lọ̀ ń jẹ́ kí gbogbo wọn kéré òkó délé.
Amen.
Wọ́n á fẹ́ fi gbogbo àsìkò yìí, ó fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo politician Nàìjíríà.
I'm trying to say.
Àdúpẹ́ lọ́wọ́ yín bí tẹ́ ẹ bọ́rí orílẹ̀-èdè yìí dé. Àmọ́ 2023, party tí ọba fẹ́ sórí ibú kan, bọ́ bá fa president òfò kan kalẹ̀ lẹ̀, àbẹ́ bá ṣe kàǹpé òfò kan, ìpè láì balẹ̀ ayé yín jẹ́.